Oríṣiríṣiì àdúrà làwọn èèyàn máa tó ń ṣe fún ọba kan ní ilẹ̀ Yorùbá, ìyẹn Olùfì ti ìlú Gbọ̀ngán, Ọba Adétóyèsè Oyèníyì, pẹ̀lú bí wọ́n ṣe ń ṣàdúrà fún kábíyèsí lórí ìgbésẹ̀ tóun náà gbé tó tọpasẹ̀ kábíyèsí Ọọ̀ni Ilé-Ifẹ̀, Ọba Ẹnìtàn Adéyẹyè Ògúnwùsì, lórí ìgbésẹ̀ tí Ọọ̀ni gbé ní ìlú Ilé-Ifẹ̀ láti dín ìnira táwọn èèyàn ń kojú kù. Ẹ rántí pé lọ́sẹ̀ tó kọjá yìí ìní Ọọ̀ni ló fòfin de gbogbo ẹgbẹ́ ọlọ́jà àti olóúnjẹ lórí ẹ̀sùn wípé àwọn ló ń fi ayé ní àwọn èèyàn lára, tí wọ́n ń sọ iye owó táwọn èèyàn gbọ́dọ̀ ta ọjà àti oúnjẹ wọn, èyí tó ń kó ìnira báwọn aráàlú. Nítorí pé Ọọ̀ni jẹ́ kó dé mọ̀ pé ọ̀pọ̀ èèyàn ló fẹ́ ta oúnjẹ àti ọjà wọn lówó pọ́ọ́kù, ṣùgbọ́n tó jẹ́ pé àwọn ẹgbẹ́ ọlọ́jà wọ́n ti sọ gbèdéke iye tí wọ́n gbọ́dọ̀ ta ọjà, èyí tí ó ń kó wàhálà báwọn aráàlú. Ṣá o, lásìkò tí gbogbo èèyàn ń ṣàdúrà fún Ọọ̀ni tí wọ́n sì ń sọ pé káwọn ọba ilẹ̀ Yorùbá tó kù káwọn náà gbé ìgbésẹ̀ yìí, Olúfìn ìlú Gbọ̀ngán tó wà ní ìjọba ìbílẹ̀ Ayédáadé ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ìyún kábíyèsí Ọba Adétóyèsè Oyèníyì Odùgbèmí, kábíyèsí náà má ti tọpasẹ̀ Ọọ̀ni, ó ti tẹ̀lé ìmọ̀ràn àwọn ọmọ Yorùbá. Bẹ́ẹ̀ ni kábíyèsí náà ó ti fòfin de gbogbo ẹgbẹ́ ọlọ́jà àti olóúnjẹ ní ìlú Gbọ̀ngán o. Kódà kábíyèsí náà ṣe irú òfin tí Ọọ̀ni ṣe, òun náà kéde wípé láti àsìkò yìí lọ, ata tó jẹ́ pé wọ́n ń tà níbi 500 náírà, ₦500 ní ìlú Gbọ̀ngán, ó látọ̀ gbọ́dọ̀ ju 200 náírà, ₦200 lọ mọ́ báyìí láti àsìkò yìí lọ. Àwọn olóyè kábíyèsí ni wọ́n máa ń káàkiri gbogbo ọjà àti ìlú Gbọ̀ngán lọ́jọ́ Ìṣẹ́gun ní ọjọ́ Tuesday ọ̀sẹ̀ yìí, tí í ṣe ọjọ́ 16 oṣù keje tá a wà yìí, tẹ́sí ń kéde pé kónílé ó gbọ́ kó sọ fún toko, káàdà gbọ́ kó rò fóòbè, ìpè láti àsìkò yìí lọ kò sí ẹgbẹ́ ọlọ́jà àti ẹgbẹ́ olóúnjẹ mọ́ ní ìlú Gbọ̀ngán. Ọ̀pọ̀ àwọn ọmọ Yorùbá ló ń ṣàdúrà fún ọba Adétóyèsè Oyèníyì o. Bẹ́ẹ̀ náà tó ń fàdúrà ránṣẹ́ sí Ọọ̀ni náà pé òun ló pilẹ̀ nǹkan dáadáa yìí, tí wọ́n sì ránṣẹ́ sáwọn ọba yòókù tó kù pé káwọn náà má jẹ́ kó pẹ́, káwọn náà tètè gbé irú ìgbésẹ̀ yìí ní ìlú àti agbègbè wọn.